Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Èní tún lọ́jọ́ iṣẹ́, ọjọ́ àánú dẹ̀ tún ló jẹ́. Ó jẹ́ two in one fún èmi àti ẹ̀yin gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá nílé lóko, lọ́nà odò, lọ́nà oko ni. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á kú fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọlọ́run sì dé ìgbìyànjú gbogbo pátápátá ládé ògo àníṣe lásán pẹ̀lú sùúrù tá a sì ti ń tó bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní tó ń ṣẹlẹ̀ tó bá tó àkókò kan àpẹ̀kẹ́lù àsọ nípa kíni, nípa mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni. Tó bá tàkókò kan máa sọ tàbá débẹ̀ ẹni tàbá débi ṣùṣù fùrọ̀hálà a sọ, a máa gbára wa nímọ̀ràn, a máa gbára wa níyànjú lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní òkè òkun tí ó sì pẹ́ kò fi bẹ́ẹ̀ kàn wá. Tákòókò bá débẹ̀ àsọ. Adéjọkẹ́ ló fẹ́ lè kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tọjọ́ tòní. Gẹ́gẹ́ bí ìṣe mi, mo ní kẹ́nìkan sọ fẹ́nìkan, kẹ́nìkan tó sọ fẹ́ lòmí. Let someone tell someone, somebody tell somebody. Ipa tó ti bọ́ sórí ètò náà nìyẹn. Bá wà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ilé òsì nílé wa, ọ̀nà òní nà wá. Lẹ́ẹ̀kan sí, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan Television. Ṣẹwárí lẹ́ẹ̀ni ìkíní, àwọn obìnrin la fi ṣe. Ìkejì náà bí ó lé mi wà ká kọ̀ èèyàn mi, pàdí mi, awo mi lájọ wà lórí ètò. Mi fẹ́ pe àlejò torí lórí ètò Ká Ṣàlàyé, ẹ̀yin ará ilé ẹ máa rí wọn bí àlejò, ṣùgbọ́n lẹ́yìn kámẹ́rà à ń ṣàlejò rárá rárá rárá. Ó kàn yẹ pé ìgbà àkọ́kọ́ tó máa wá sórí ètò Ká Ṣàlàyé òun náà lélẹ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó mọ́ pọ̀ jù, ká tó tónú mi ó mọ́ pọ̀ jù. Ẹ jẹ́ kí n fojú wọn hàn yín, kí wọ́n sì kí ẹ̀yin ará ilé pé ẹ kú kalẹ̀. Ìyẹn lẹ́ máa fi mọ̀ bóyá èèyàn yín ni àbí èèyàn yín kọ́. Ẹ bá fojú wọn hàn lẹ́ẹ̀kan, ẹ kára ilé, kẹsì dárúkọ yín fún wọn.
Àbí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Kaftan TV, ẹ kú kalẹ̀ ń bẹ̀ yẹn, ojú tẹ́ fi ń wò wá ò ní fọwọ́. Ẹ ṣé o, sister mi, ọ̀rẹ́ mi.
Orúkọ wọn náà ní Kíkẹ́ lọmọ òdúyè bọ́ ẹ ti rí ẹ pé jẹ́jẹ́ lọmọ bó lọ.
Àbí?
Ọmọ Èkó ń lọ, ọmọ Ìjẹ̀bú ń lọ, ọmọ Ẹ̀gbá ń lọ. Ẹ wá sọ ẹ̀yin tí wọ́n ń gbọ́ tẹ́ bá wà bó sì ní ní tìbàdàn lọ́hùn ẹ báwo sì ní Ẹ̀gbá méjì ò jẹra wọ́n yàn bá wà ní. Ẹ ká mọ̀ gbòpò lọ lé olóró, ká mọ̀ dòónà pẹnu, ká lọ sórí ètò ní sàn-án gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lábàárà ilé. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló hàn dé, ṣùgbọ́n torí àkókò tí ó gbà wá àláǹfààní láti mọ sọ gbogbo ẹ̀ ní sísẹ̀ntẹ̀lé, ṣùgbọ́n a gbìyànjú láti mú ní ṣókí ṣókí ká fi tó ara wa létí. Ẹ jẹ́ ká gba bí ìwọlé. Ẹ mo ní tó bá dákòókò náà máa sọ, ṣùgbọ́n ṣókí náà la máa sọ. Ọ̀dàbí pọ̀ kan ti máa gán dílé wọn báyìí pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé, ibo lẹ́ mọ́rọ̀ lọ, ibo lẹ́ mọ́rọ̀ bọ̀ náà ni o. Látàrí ogun tó ń lọ ní Israeli àti Palestine o, OIC, ìyẹn Organization of Islamic Countries, wọ́n ṣe kí ni? Wọ́n pe ìpàdé ọlọ́jọ́ 2 tó bẹ̀rẹ̀ lónìí. Ìpàdé wọn tí wọ́n pè sí ní Islamic Organization of Islamic Country náà pè ìpàdé látàrí ogun tó ń lọ ní láàrin Israel àti Palestine. Ìpàdé yìí, wọ́n pe orílẹ̀-èdè Nàìjíríà sí. Ẹ̀pọ́n tí ń sọ tó jọ́ mẹ́ta náà pé Nàìjíríà Islamic country ni, ṣùgbọ́n gbà tá a tàn yẹ́bẹ́yẹ́bẹ́, a rí i pé
secular country ni.
Secular country ni wà. A darapọ̀ mọ́ àjọ yìí nígbà tí ọ̀gágun ajagun fẹ̀yìntì Babangida tí wọ́n wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ ológun nígbà náà lọ ni wọ́n darapọ̀, bóyá 1986 àbí nǹkan la darapọ̀. Ìpàdé yìí, wọ́n ní Nàìjíríà wà lára 57 countries tán pé. Ẹ jẹ́ ká wò ó báyìí, ṣé ogun tó ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ lọ́hùn, ṣe ìjà ẹlẹ́sìn ni àbí irú èwo?
Tó bá yẹ pé tẹ́ bí ò bá tẹ̀ jẹ́ tẹ̀sán àbí kò jẹ́ tẹ̀sán, kí ni ti Nàìjíríà, kí Nàìjíríà tiẹ̀ lọ sírò pàdé bẹ́ẹ̀?
Ah, ó yẹ kó lọ o, because tó bá ro lójú, tó bá bójú, àkànṣáyà náà, because eléyìí tán ṣì ń jà ní Russia àti Ukraine, ó máa tán, ó máa tán, ó máa ti ń wọdún kan, ń wọdún 2, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kò máa tí ì tán.
tó bá bójú, Kò tíì tán.
Mali ń ja tiẹ̀, Niger ń ja tiẹ̀, oríṣiríṣi ló wà. So títí àwọn Palestine àti títí Israel tó tún wá ṣẹlẹ̀ yìí, ìjà wọn ti pẹ́, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni a máa bẹ ipa ọ̀tún àti ipa òsì pé àwọn tó ń kú ti pọ̀, àwọn tí wọn mọ nǹkan kan ń pa ẹ̀ tán ṣàdédé jókòó sínú ilé ara wọn tó ń rí pé ogun dé. Hamas kò dẹ́kun ìjà, Israel ẹ pera yín jókòó, occupation of Gaza ló ń jà sí, kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí nítorí àwọn aláìṣẹ̀ tí wọ́n ń kú. Ọmọdé ti kú, àgbà ti kú, Obìnrin ti kú, àti pé kidnapping of
obìnrin. àwọn Israelis.
Israelis tí Hamas ń gbé kúnjọ ẹlòmíì, tẹ bá wò ní orí CNN àti BBC pé àwọn ẹlòmíì wọ́n sick, ó yẹ kán lóògùn wọn, wọ́n ti gbé wọn, wọn ò róògùn lò, wọn á tún kú sí i. So èrò tó tún kó á tún máa pọ̀ sí i. Kí ipa kìíní àti ipa kejì kan fọwọ́ wọ́nú. Tí Nàìjíríà bá dé ìpèjókòó OIC, ètù ní kán pẹ̀ sípa tọ̀tún àti tòsì pé kọ́ wá meeting ground láti rí i pé àdẹ́kùn ogun tó wà lẹ́yìn.
Adẹ́kùn ogun tó mí yìí.
Torí ti Russia àti Ukraine tá à ń jà lọ́wọ́, ebi ṣì ń pa wá, àti tí ìrójútu ẹ̀.
Torí ibẹ̀ láti ń kó ìyẹ̀fun.
Grain wà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So kànjọ.
Tó ọ̀rọ̀ láti sọ yìí pé kán gbẹ́ tí Nàìjíríà bá tiẹ̀ lọ, wọ́n lè lẹ́tọ̀ọ́ láti lọ, ìtorí bẹ́ẹ̀ pé bí ọjọ́ èní sìn, Biden náà máa tẹkọ̀ létí débẹ̀, Putin, ìyá ààrẹ Russia, òun náà ń lọ bẹ̀.
Russia máa
Gbogbo olóṣèlú àpọ́n ti ń múra láti lọ sí orílẹ̀-èdè Israel. Gaza tẹ̀ náà ń pín, ṣáà lè kúfẹ̀ kan fi tepúrúlù mọ́ kán pín sí méjì ni, kọ̀ọ̀kan wà níbí, kankan kan wà ní kejì.
Wọ́n ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọgbà fúnra wọn náà Ló wà nílẹ̀ ìpè yìí.
Wọn gbà fúnra wọn. Ọ̀dà Ọlọ́run bá pẹ̀tù sí gbogbo wọn nínú oṣù kẹwàá yìí, òun ló pé ọdún kan tán ṣe ìbúra fún gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn bàbá wa tó ń pè ní Báwò Oyèbánjí, Báwò Báwò, wọn ní Èkìtì Báwò Báwò náà ni ẹ ń ṣe ìbúra fún wọn. Ṣùgbọ́n ní on the 16, ọjọ́ 16 oṣù iná ṣèbúra fún wọn. A ti wá ṣe àlàkalẹ̀ ètò láti ọ̀sẹ̀ tó kọjá, òpin ọ̀sẹ̀ tó kọjá, tó sì tẹnubẹ́po ní òpin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, oríṣiríṣi nǹkan àràbarà ni wọ́n ti gbé ṣe, ní gómìnà ti gbé ṣe, tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìwúrí fáwọn èèyàn. Ẹ jẹ́ ká wò ní ká kọ́yànnà nẹ́bà. Ìkíní tó dùn mọ́ mi inú jù, mo máa ń sọ kinní kan lórí ètò pé ó dà pé ńgbà tí Ọlọ́run ní pé "Let there be light", Nàìjíríà ò sí lára wọn. Máa ń sọ. Ìpínlẹ̀ Èkìtì jẹ́ kan lára ibi tí mo rí fi ṣe àpẹẹrẹ tí ó jẹ́ pé ṣé bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n dárúkọ àwọn agbègbè kan tó ní pé 13 years náà tí nínú gómìnà báwò yìí, òun ló jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó dé agbègbè náà.
Tí
Ìyẹn lé ní nígbà tí mo rí tán pé tẹ́tán ń jó 13 years, a ti padà sí ìjọba àwa ara wa ń sùn ti lé 20 years. Tá bá wo 13 years yẹn, that's more than 12 years. 4 4 years mẹ́ta ó ti wà ń bẹ̀. Káyọ̀ ti bá òkúrò ń bẹ̀. Àwọn gómìnà tó ti wà ń bẹ̀ mẹ́ta àbí 4 4 years mẹ́ta.
Méjì. Fáyẹmí àti Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe, Fáyẹmí àti Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe.
Ṣé ẹ̀kan kò dúró láàrin wọn? Ó dà pé bí kò parí tàmì òní.
Ó parí, ó tún padà, òní ni ó parí.
Orí ni ò parí, ká pé 12 years. So àwọn gómìnà méjèèjì yìí, wọn ò rí ti agbègbè yẹn rò ní, àbí wọn ò mọ̀ pé wọn ò níná?
Ah, ìyá wa, ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, nǹkan tó sì wà ńlẹ̀, àánú àwọn tí wọ́n níná fún 13 years ó ṣe mí, nítorí ibi tí ò bá ti síná kò lè sí ìdàgbàsókè. Ọjọ́ tí ìmọ́lẹ̀ bá ti dé, àwọn tó ń ta frozen food, wọ́n á róúnjẹ ta, àwọn tó ń ta pure water, wọ́n á rí oúnjẹ, wọ́n á rí omi ta, ẹni tó ń dáná, ẹni tó ń ṣe gbogbo ẹ̀ Àwọn tó ń ṣe party gan, àwọn oní event planners, wọ́n á rí ọjà, á lọ déédéé.
Wọ́n tó fẹ́ ṣe party gan. event planners.
Even àwọn tó ń tajà lọ́jà náà, ọrọ̀ ajé á ṣe, ọmọ school gan Àrẹ àgàgà.
ara wọn yẹ gágá.
So mo bá wọn yọ̀ Pé finally Bẹ́ẹ̀, a máa bá wọn yọ̀ náà ni, because àwọn míì sì lè wà ní àgbègbè yẹn náà tí náà ò tí kàn, tí development ò tí kàn wọ́n.
Àtúnbà wọn yọ ní. Ah, wọ́n wọ́n pọ̀, wọ́n pọ̀. Irú ìlú ìyá ìyá mi, Òkè Ìmẹ̀sí, a lọ bẹ̀ fún ọjọ́ ní mo ti gbà tó pé 40, ó lé 40 years tí mo ti dé ìlú yẹn. Nígbà tí mo wá lọ síbẹ̀ fún ìgbà lẹ́yìn 40 years tí mo lọ síbẹ̀, mo lò 3 days, ọjọ́ 3. Ọlọ́run bá ń gbọ́, iná ẹ̀rọ amúnáwá, generator la fi lò náà fún ọjọ́ 3.
Olúwa o. Olúwa o.
Wọ́n wò pé ah, ah, ṣé ó burú tó lè pé kò wá sí kinní ni? Nígbà títì náà ń kọ́ tínrín tínrín báyìí, wọ́n rò pé kí ló ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n ìtàn yìí ṣe yìí kò tí ó dà pé mi mọ̀ bóyá náà yẹn ti bóyá náà máa fara wọ́n máa jàǹfààní iná tí wọ́n ṣe, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu gbé mi lékè ọ̀tún, ìyẹn adarí iléeṣẹ́ Gosi Water, ó kan sára, ó lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu.
Ó ti padà.
Bákan náà tún ni ẹni tó jẹ́ Lánrè Balógun, Mr. Lánrè Balógun, resort Ìkọgòsì water warm spring àbí Ìkọgòsì Warm Spring Resort, wọ́n ní ibẹ̀ yẹn generator náà nù láti gbà mí gan, bóyá tẹ̀ ń dájọ́, bóyá ń dá wákàtí generator gan ni, nítorí iná tí wàá débẹ̀ ń sìn ṣe ni MD yẹn ní ah.
Òun sọ pé
Okòwò ìrìn àjò afẹ́ tún bẹ̀rẹ̀ nípa lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀dá náà, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Báwò, ṣùgbọ́n kinní kan ló wá wà, wọ́n ní pé bó ti wù kí sánmọ̀ funfun tó, dúdú díẹ̀ máa wà ń bẹ̀. Àwọn kan agbègbè kan ní wọ́n pè ní ilé ẹ̀kọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n pè ní LA Nursery Primary School, ó wà ní Òkèsà Ọlọ́bẹ̀, Kájọlá Street, Adó Èkìtì. Wọ́n náà ní ìdí àmójútó ìjọba ní kíákíá, pé iléèwé ẹgẹrẹmìtì ní àwọn ilé yìí ló wà. Onígbà kan tá a gbéyàn kan wá sórí ètò, ó ṣe professor ni, ó wá ṣe, ó present paper kan, ó wá sọ̀rọ̀ nípa primary education. Ó ní nígbà tí wàá ń jiyàn, ó ní à tókè Èkó ló wà, gbogbo iléèwé Èkó má fi wé àwọn agbègbè ibi tí ó, torí mo wo àwọn nǹkan tó sọ nínú pépà yẹn ni mo fi ní kó wá sọ̀rọ̀ lórí program, pé kí n má fi iléèwé ìgboro tàpápá jùlọ tó wà lẹ́kọ̀ọ́, kí n má fi wé àwọn agbègbè kan, pé ká jẹ́ pé òun ò bá send àwọn fọ́tò àwọn iléèwé, fọ́tò iléèwé tó ń fi sọ̀rọ̀ yìí, pé kí gómìnà kó máa mójútó ní kíákíá. Wọn ló ti lé lọ́dún kan tán ti kọ̀wé sí gómìnà, tán ti ṣẹ̀kọ̀ pé kán gbìyànjú láti bá wọn mójútó. Látòrí ètò Ká Sálàyé, àwa náà ń rawọ́ ẹ̀bẹ̀, torí èkejì mi Kíkẹ́ ti ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní pé ká yìnyín kẹ́ni tó lè ṣe míì. Ọpẹ́ yẹn náà làkúkú tún dúbàá látòrí ètò Ká Sálàyé pé bàbá ẹ ṣé púpọ̀, Ọlọ́run mọ̀ dúró tí yóò mọ̀ ràn yín lọ́wọ́. Ẹ máa gbàgbé òpin tó ní kù díẹ̀ kẹ́ bá mójútó ẹni tí ilé ẹ̀kọ́ wa. Epo ò ní kún yín, ó dá mi lójú, kò kú ní sun yín, kò ní rẹ̀ yín. Ẹ sì jẹ́ nìkan tó yẹ pé ẹ ní ayọ̀, ẹ ní ìfẹ́ sí ètò ẹ̀kọ́. After all, pàápàá jùlọ madam wa, mummy first lady, bí tíṣà ni wọ́n, tíṣà tí tó jẹ́ ẹ fọ̀rọ̀ pé lecturer ni wọ́n yunifásitì sílẹ̀. Adúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ yín. A wá padà sí ìpínlẹ̀ Èkó báyìí o. Wọ́n ní pé bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní pé oúnjẹ báyìí ọ̀rẹ́ àwọ̀ káṣáàtì oúnjẹ gidi jẹ, ọ̀wọ́n gógó oúnjẹ tó wà ń gbòòrò ìkọlọ̀ bá dẹ́kun ẹ̀. Wọ́n ṣàṣe àyájọ́ ọjọ́ àwa àgbẹ̀. Mo ní àwa àgbẹ̀, ẹ bẹ̀rẹ̀ pé kí ni mo gbìn? Mo gbìyànjú, mo gbé ewédú sínú ilé mi.
Àbí o.
Mo gbìn ilá.
Àbí.
Mo tẹ̀ jẹ́ inú abọ́ la gbìn sí, àṣà gbìn, àgbẹ̀ làwa náà. Wọ́n ní pé àyájọ́ ọjọ́ oúnjẹ lágbàáyé, Sanwó-Olú ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀. Àwọn ní mi ìfira mi kún mọ́ báyìí tó tá a bá sọ̀rọ̀ nípa àgbẹ̀, àgbẹ̀ póríṣiríṣi. Irú àwọn ìgbésẹ̀ wo wá ni wọ́n gbé lórí àjọyọ̀ tí wọ́n ṣe? Tá a bá sọ̀rọ̀ nípa oúnjẹ, ìpínlẹ̀ Èkó ń gbìyànjú. Ìkíní, wọ́n ṣe lake rice ńgbà kan. Wọ́n tún kọ́, ṣé gálò lẹ́ ń pè é, tó ti máa fọ rice ní.
Ní
Ṣàgbọ́wá ní?
Àgbọ̀wá, bẹ́ẹ̀ni, Àgbọ̀wá,
Àgbọ̀wá. Wọ́n ṣe síbẹ̀. Ní báyìí, wọ́n tún wọ́n ní pèbí kan ní wọ́n fẹ́ kọ́ park, ìgbọ̀ngàn ńlá tó máa fẹ́ tó ìlú tí àgbẹ̀ máa máa kó oúnjẹ wá káàkiri. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, jẹ́ ká mú níbi tí wọ́n fẹ́ kọ́ sí yẹn. Wọ́n ní Ẹ̀pẹ́, wọ́n ní Kétu Eréyùn Ìnẹ̀pẹ́, ibẹ̀ ni wọ́n fẹ́ kọ́ sí.
Owó oúnjẹ wo la fẹ́ lọ máa rà ní Kétu, ẹ la fẹ́ lọ máa rà lẹ́pẹ́, àwọn tó ń gbé níbi Lagos Extension, bí Abúlé Ẹ̀gbá, Ayọ̀bọ, Badagry, ká lọ gba ibẹ̀ yẹn lọ. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀, wọ́n ní pé oúnjẹ wọn torí pé kò tètè dọ́dọ̀ àwọn aráàlú. Ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn wọlé, ká ṣàlàyé bẹ́ẹ̀ yẹn. Ṣébi tán lọ kọ́ sí yẹn, ó máa jẹ́ kí owó mọ́tò dínkù?
Ẹ bí èmi ṣe rí ni wípé ó ti pẹ́ tán ti wà ní ẹnu pé wọ́n fẹ́ kọ́ ọjà ńlá yìí fún àwọn àgbẹ̀. Ẹ ó dà pé bóyá ìgbà Fáṣọlá ni Ambode náà tó yànnàná ẹ̀ kó tó di ìgbà Sanwó-Olú yìí.
Àwọn tó tẹnu mọ́, tún sọ. Sanwó-Olú.
Tán bá lè kọ́ á dà, kò sílẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́.
Ta ló sọ pé kò sílẹ̀ l'Ékòó?
Kò sílẹ̀ tó ilẹ̀ tó ń fẹ́ fi kọ́ nǹkan tó ń fẹ́ kọ́ yìí níkẹjà ní o Láàárín Èkó mọ́.
Tó Láàárín Èkó.
So Badagry, Ẹ̀pẹ́ yẹn, òun ni the new town tí à ń wò pé development ò tí ì pọ̀ ńbẹ̀, but ibẹ̀ ni the next area tó yẹ kí a máa wò Tílẹ̀ fẹ̀ dáadáa, tí àwọn àgbẹ̀ kan dẹ̀ lè rí èrè oko yẹn kó lọ sí ibẹ̀.
Tílẹ̀ wà.
Èmi á bẹ̀ ìjọba ni pé bọ́n ṣe sọ pé àwọn fẹ́ kọ́ yẹn, kán jáwọ́ mọ́, kán tètè kọ́, torí oúnjẹ wọn o. Tòmátì tó wá láti Òkè Ọya, ó ti wọ́n o.
Òkè Ọya. Ṣebí ẹ̀ńgbà tó bá gbé tòmátò láti Òkè Ọya tó ń gbé lọ sí Ẹ̀pẹ́.
Ilẹ̀ wà lẹ́pẹ́.
Ẹni tó wà lágége.
Kí àwọn tó wà lẹ́pẹ́ náà kán bẹ̀rẹ̀ sí ní tún gbìn sí ẹ̀fọ́ oríṣiríṣi tí wọ́n bá ń gbìn tó ń kó lọ síbẹ̀, á tètè súnmọ́ ọjà tó wà lágége àbí ọjà tó wà ní Mile 12, á tètè débẹ̀ because ibẹ̀ yẹn á jẹ́ bíi central. Tí o bá ń fẹ́ nǹkan ohun ọ̀gbìn tó fresh, wà lè bá ní ibẹ̀ yẹn. So èmi rò pé èròǹgbà ìjọba lórí ìyẹn ò dáa, ṣùgbọ́n kán tètè jára mọ́ Bẹ́ẹ̀ ni, ebi yìí á á lè wálẹ̀ dáadáa.
Ó ti lọ sí bí ọdún 8 bí ọdún 12 báyìí, á lè wálẹ̀ díẹ̀. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, wọ́n ní pé ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ tó dáa ni. Ní tèmi ní tèmi, kémi sọ tó tọrọ mọ̀ wá pé a ní pé ká lọ máa kó ẹja lẹ́pẹ́, ó tẹ́ mi lọ́rùn. Ìgbé mi wá ní àwọn agbègbè kan wà lágége tó jẹ́ pé àwọn ọmọ gànfẹ́ náà kàn gbàbẹ̀, kíjọba sanwó fún wọn. Má fẹ́ ṣe títì, ṣèbí wọ́n máa ń fún àwọn tán nílé lówó? Àbí?
Bẹ́ẹ̀ni.
Kí náà ń pè náà? Settlement àbí?
Compensation.
Compensation.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gba àwọn ibì kan náà ní bí Agége tó ń bá tẹ̀ wá rí gbà rárá rárá. Àwọn alámúlégbé wa nípìnlẹ̀ Ogun State, wọ́n lè gba ilẹ̀ láwọn agbègbè yẹn kán fi ṣe kára ló wà ń bẹ̀ yẹn. Bó ti jẹ́ pé kára tẹ́yàn bá gba kára kọjá, ẹran màlúù ò ní wù jẹ. Bíbẹ̀ ṣe rí.
Ibẹ̀ yẹn dọ̀tí.
Bó ṣe dọ̀tí.
Àfi kíjọba Ògùn náà bá wa mójútó ibẹ̀ yẹn, ó dọ̀tí.
Kó mójútó Ó dọ̀tí. Yàtọ̀ sí yẹn, bí wọ́n fẹ́ gbé sí yẹn, irú àwa báyìí yóò fẹ́ ṣe dé, àfi tí ọkọ̀ ojú irin tí wọ́n ń ṣe tó bá tètè ṣe tó gbàbẹ̀ lọ. Bóyá ó máa tún rọrùn tó máa lè lọ bíbọ̀ ọkọ̀ ojú irin láti máa lọ síbẹ̀ lọ́ra. Ó dáa náà.
Ó dà pé train kan sì máa gba ọ̀nà ọbẹ̀ yẹn kọjá from Ẹ̀pẹ́ Lẹ́kì, ó sì ń bọ̀. I think it's a, ṣé orange àbí purple, ó sì ń bọ̀, but ọ̀nà ò tí ì kàn.
Kò tí ì kàn.
Red ló Wọ́n ti ṣe blue, red ló Blue tẹ̀ ti bẹ̀rẹ̀.
Ló sì wà lójú pópó Blue ti fẹ́ bẹ̀rẹ̀ lọ báyìí. Ok, red ló fẹ́ bẹ̀rẹ̀ ń sìn.
Red ló
Ló ń palẹ̀ ọ̀nà Agége mọ́.
Agége, Àgbàdo, Mushin, tó máa fi dé Èbúté Mẹ́ta.
Ló ń palẹ̀ bẹ̀ mọ́.
So ìyẹn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
So tí ìyẹn bá tún wà ń bẹ̀, á tún rọ Káwọn èèyàn máa move from one place àti the other, then movement of goods náà á tún easier.
Á tún rọrùn. Ó máa tó wà Easy, ok. A dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní díẹ̀ báyìí ó tó nínú nǹkan nìkan, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tá à ń gbé pòyì ẹnu kò tí ì lè tán. Wọ́n ní bí tó bá bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kò lè tán lẹ́ẹ̀kan náà. Ẹ̀yẹ́ ní tá a fẹ́ sọ báyìí, wọ́n ní ó tó gẹ́ ẹ̀jọ̀gùn omi. Ta ló sọ bẹ́ẹ̀ o? Pope ló sọ látàrí làásìgbò ètò wáyé ní àárín Israeli àti alámúlégbé wọn tán ní pé wọ́n sọra wọn di ọmọ ìyá Àwùsá. Kí ni nǹkan tí ẹ rí sọ pẹ̀lú ọ̀rọ̀ tí Pope sọ yìí pé kan ìjogun ṣógun lè dẹ́kun ogun ní orílẹ̀-èdè Israeli àti Palestine?
Ẹ wò, ká má parọ́, ká dẹ̀ má jalè. Ṣe rí ọ̀rọ̀ Israel, Àwọn tí wọ́n bá ń ka Bíbélì tán jẹ́, wọ́n á mọ̀ wípé it has an historical pattern. Ogun ò lè tán láàrin wọn o. Wọ́n á jà díẹ̀, wọ́n á dẹ́kun, wọ́n á tún padà ní.
Wọ́n tún padà síbẹ̀.
Bí ìyẹn ṣe wà láti inú Bíbélì nìyẹn pé ogun máa wà láàrin wọn títí ni. Ọlọ́run nìkan ṣoṣo ló lè bá wọn parí ogun tó wà láàrin Palestinians and the Israelis. Ọlọ́run nìkan ló lè bá wọn parí ẹ̀.
Irú ogun wa ni ogun ẹ̀sìn ni, àbí tilẹ̀, àbí ti àṣà, àbí ti ṣe?
Ẹ̀sìn wà ń bẹ̀, occupation of that territory gan, West Bank, Gaza, Jerusalem, òun ni nǹkan tó wà nínú contention.
Òun ni wàhálà wọn báyìí.
Bẹ́ẹ̀ ni. So, but a máa rọ̀ wọ́n náà ni wípé as long as tí ẹ wo bí Nàìjíríà ń sìn yìí, Kìrìsìtẹ́nì wà, Mùsùlùmí wà, àwọn ẹlẹ́sìn oníbílẹ̀ náà wọ́n wà, àwọn tó ń dẹ̀ láwọn ò ṣe nǹkan kan, àwọn náà wà, àdé ń gbé pọ̀ àti ìfẹ́ra wa àti di ọmọ ìyá kan náà, a dẹ̀ ti ń mọ bá ṣe ń tolerate ara wa.
kan àbáláyé.
So nǹkan tí Pope sọ yẹn, ọgbọ́n wà nú ẹ̀ pé a máa máa ó máa máa tolerate ara wọn náà ni. I mean, wọ́n ti ń gbé, kò ń ṣọdún 10.
Bọ́wọ́ máa fẹ́ra wọn. Ẹ̀yin ọ̀pọ̀ ń fẹ́ra wọn.
Ẹ wọ́n ń gbìyànjú kọ́ má fẹ́ra wọn, ṣùgbọ́n mi ò rò pé kò ní possible ká má rí one or two tó máa fẹ́ra wọn.
Tó bá máa fẹ́ra wọn, kì í ṣe ìlú yẹn náà ti máa fẹ́ra wọn.
Bóyá wọ́n máa
Bóyá rìnrìn àjò lọ Amẹ́ríkà.
Tó fẹ́ra wọn.
Àbọ̀ lọ UK.
Cousins máa wà láàrin wọn, dó wọ́n ní kọ́ má fẹ́ra wọn.
Wọ́n ní gbedele.
Wọn ò lè gbedele.
Pàápàá jùlọ àwọn Israẹli gangan.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ mix ẹ̀jẹ̀ wọn.
Ẹ̀nà wọn ní wọn ní sọ, wọn ní sọ, wọn ní sọ.
Ṣùgbọ́n ó máa wà, wọ́n kàn tolerate ara wọn ni, kàn find a meeting ground kí wọ́n tún lọ wo treaty yẹn.
Nígbà tí wọ́n bá find the meeting ground, a jẹ́ pé wọ́n sọ pé Ọlọ́run ò mọ̀rọ̀ sọ ni o. Ọlọ́run tí ní wọ́n mọ̀ tẹ̀síwájú ni. Ọlọ́run ní pé Israẹli, àárín ọ̀tá ló máa máa gbé, wọn sì ní borí. Wọ́n mú rántí orin kan tán ní pé ó ní pé ọ̀rọ̀ rẹ wí pé wọ́n á gbógun, ṣùgbọ́n wọn ò lè rí mi gbéṣe. Wọ́n ní bọ́n bá dìde lọ́nà kan, wọ́n á sá kàbàkàbà lọ́nà méje, nítorí pé wọ́n ní bàbá kan tí ó tó jẹ́ pé abiyamọ ni, tí ò fọmọ ẹ̀ ṣeré. Ẹ wúrà pé bí ọ̀rọ̀ Israẹli ṣe rí lélẹ̀, àwa ń rọ̀ wá lórílẹ̀‐èdè Nàìjíríà tó dáa ti ń gbọ́n sìn ìpè Nàìjíríà is an Islamic country. Islam is not an Islamic country. Ẹ wo, àti Islam àti Christianity o, wọ́n mú wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Wọ́n tó ní kálukú wá bá gbàgbọ́ kó dì í mú. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá débì kan tá bá ní mùsùlùmí ni ẹ o, ẹ jẹ́ ká mọ̀ para wa, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ìgbà lọ́wọ́ kémi pàbúrò mi, àbọ̀ gbádùn mi. Ọmọ ilé fálà wọn ti jáde, àbí ilé ológun náà ti jáde, wọ́n máa jù ú lẹ̀ ni. Ní káàárọ̀ òjíire, a fẹ́ràn ara wa gidigidi. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Israel, tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Israel àti Palestine, kó dá wàhálà lẹ̀ láàrin wa lórílẹ̀-èdè Nàìjíríà. Mo tó bá wù ó ní ẹnu kó fẹnu ẹ̀ sọ. Ìpàdé tó bá wù kán pè wá sí àwàlájọ àgbáyé, wọ́n lè lọ bẹ̀ kán náà lọ sọ tẹnu wọn bẹ̀, kò sí ní tó burú bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Ọmọọba Adéwọlé Adébáyọ̀ tó fi adíje dupò lábẹ́ òṣèlú SDP ní ipò tó kọjá yìí, ó ní pé wàhálà tó wà láàárín ìlú méjèèjì, international community ẹ lọ́wọ́ ń bẹ̀, ẹ̀yin lẹ́ máa pẹ̀tù sí nǹkan tó wà nílẹ̀. Tó tẹ́ bá lọ wo ìtàn yẹn dáadáa láti bẹ̀rẹ̀, ẹ rí i pé bọ́lọ̀ tí ẹnìkan lọ gbàbì kan tí wọ́n tó dún kòkò máwọn arábí tó ń fún wọn pa, tó gbogbo wọn fi sá lọ. Nígbà tó tó àkókò kan, Amẹ́ríkà bọ́wọ́ lùwẹ̀ pé a máa fún yín nílẹ̀ báyìí, nítorí pé ọmọkùnrin tí Amẹ́ríkà pè tó jẹ́ ọmọ Israẹli tó ń pè Jew, tó ní kó ràn wọ́n lọ́wọ́ nígbà ogun yẹn lọ́jọ́, ó ní ó nífẹ̀ẹ́ orí, ó ní òun fẹ́ kí gbogbo àwọn ọmọ bàbá ọmọ ìyá kan kóra jọ pọ̀. Ohun tí wọ́n tó fi gbà láti bá wọn ṣiṣẹ́ nígbà ogun náà ni ìlérí tí Amẹ́ríkà ṣe tó sì fún wọn nílẹ̀. Ńgbà tán wá dórí ilẹ̀ náà, bá tún fẹ́ gbà sí, bá tún fẹ́ gbà sí, bá tún fẹ́ gbà sí, ó dáa náà. Ńgbà tán rí i pé Solomon Temple àbí orí ilẹ̀ Jerusalem ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló wà lórí ilẹ̀ bẹ̀.
Àwọn méjèèjì ló ń lò, bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ ń lò.
Bẹ́ẹ̀ni.
Kò sì sí wàhálà tó wà lógun tó wà di pé àwọn tó dé wàhálà ilẹ̀ gan-an Hamas yẹn.
Because ṣe bá wò àti Hamas àti Hezbollah, ìlú wo gan ni wọ́n ń dìbò fún? Ṣé Palestinians interest náà ń jà fún ni àbí Tara wọn ni.
tara wọn?
So ìyẹn ni kí a ṣe àlàyé. So interest wo Ni wọ́n ń jà fún, because àwọn Palestinians náà, wọ́n ti kú lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Hezbollah náà sì wà ní the other side of the border náà, tóun náà tún gbógun. So ogun yìí pọ̀. Kán jọ kán ro ti àwọn aláìṣẹ̀ tí wọ́n ti kú lórí ẹ̀, kí àwọn ìjọ àjọ àgbáyé kan pè gbogbo wọn sórí ìjókòó kí wọ́n bá wa dẹ́kun ẹ̀.
Ogun pọ̀ o. Wọ́n ti kú. Gbogbo tiẹ̀ tí ń lọ báyìí. Ó tiẹ̀ jẹ́ pé Prime Minister Netanyahu ó búra, vows, ó ní kéde ọmọ rí i pé Hamas o ó Ó dàwátì lóríṣiríṣi.
Àwọn clear.
Ṣùgbọ́n Biden ẹni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ṣàn ó pe Hamas, ó pè ní pé nǹkan tí Hamas ṣe ó kéré, ó ló fi ọwọ́ kékeré ó fi gbà ńlá, pé ẹ̀yin tẹ̀ ní bọ́ǹbù ẹyọ kan, ẹ wá lọ kọ àti yẹ pé bọ́ǹbù wọn báyìí tó bá fẹsẹ̀ tì báyìí kò tí ì dópin àgbáyé, ẹ wá lọ kọlù wọn, ẹ pé ẹ tó lọ pa àwọn èèyàn níbẹ̀. Ẹ ó dà pọ́n nípa àwọn tó ń jí kó, àwọn tó ń hostage tí wọ́n nìyẹn, wọn náà fẹ́ fi dáàbò bọ́ra wọn ni, torí wọ́n mọ̀ pé Israel máa dìde sáwọn. Ẹ̀kan lára àwọn ẹlẹ́sìn àgbáyé, Pope kan, ó ti sọ pé òun fi ẹ̀mí ara rọ́pò àwọn tí wọ́n kó, pé kó kó àwọn yẹn lẹ̀, pé kó mú òun kan lára wọn.
Hamas ti lóun ò kó èèyàn lẹ̀ báyìí títí ogun máa fi end.
Ó ti lóun kó èèyàn lẹ̀, tó máa máa End.
Àdèmọ̀gbà tó gùn yìí máa end. Kọ́lọ́n kó bá wa pẹ̀tù sí wọn nú.
Wọ́n Ní Israeli ní pé Hamas fẹ́ pa àwọn ni, àwọn sì rí i pé wọ́n di ohun ìtàn, ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ Sódómà Gòmórà. Ọlọ́run nìkan ló lè sọ̀rọ̀ wọn ní Sódómà Gòmórà, kì í ṣe àwọn Israeli. Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí èyí tó tún kàn. Wọ́n ní bàbá wa Àpábí òní o, wọ́n rìnrìn àjò wá sí ìsàlẹ̀ wáńbì níbi tí wọ́n ti fẹ́ fi wọ́n joyè ní Yewa nítòsí wáńbí. Ọlọ́run ti ń gbàdúrà àwọn Yewa bọ̀ díẹ̀díẹ̀ náà ni. Wọ́n ní pé mo wà nínú súnkẹrẹ fàkẹrẹ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí nítorí ọ̀nà tó bàjẹ́, táwọn náà bá fojú wí náà kò ní dà.
Bẹ́ẹ̀ni.
A ní wọ́n wá ṣàbẹ̀wò sí wọn, fi tó ti fi wọ́n joyè, fi wá gbóyè àbí kí náà fi wọ́n jẹ. Àwọn ní báyìí báyìí o, wọ́n máa rí dájú pé ojú ọ̀nà tí ó wọ Ogun State, bóyá ipò Ṣé bẹ́ẹ̀ nìkan ni wàhálà wà nípa òpópónà ní Ogun State?
Lagos Abẹ́òkúta Expressway. Ẹ wò ó, ti ń kàn wọ́n lọ nìyẹn, because mo sure pé tí wọn ò bá dé ibẹ̀ yẹn nígbà tó ń lọ sí Yewa Youth Festival or something, wọn ò ní mọ̀ ìyà tí ó ń jẹ àwọn aráàlú tí wọ́n ń gba ọ̀nà yẹn kọjá.
wípé wọ́n rò pé wọ́n ṣàsọdùn ní gbogbo àtàwọn fi ń sọ.
So ní ìsìn tí wọ́n ti fojú rí, Ogun State government dẹ̀ ti wá sọ wípé kí wọ́n yọ̀ǹda ọ̀nà yẹn fáwọn, àwọn máa ṣe. So tí Ogun State bá gbà, kó jọ kó ṣe ń kọ́mọ́ńkọ́mọ́, àwọn èèyàn tó ń ti ẹlòmíì ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, Ogun State ló ti ń wá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ìbàdàn ló ti ń wá sẹ́kọ̀ọ́. Ẹlòmíì gan dẹ̀ wà ní Ogun State tó jẹ́ pé àti Èkó ló ti ń lọ. So tí wọn ò bá ṣe ọ̀nà yẹn, pàápàá àwọn tó tiẹ̀ ń rìnrìn àjò lánàá wọn ń ṣe mí kó jọ bí ọ̀gá wa Akpabio tán ti rí, táwọn náà ti fojú tán fẹ́rẹ́fẹ́ ní o.
Fẹ́rẹ́fẹ́.
Ẹlòmíì àgbà lọ láàárọ̀, àtúgbàlẹ̀ lálẹ́.
wákàtí Wọ́n níbi wákàtí 2.
Péré.
Gómìnà ní láti Abẹ́òkúta sí Yewa ní wákàtí 3. Gómìnà gangan Gómìnà gangan.
Ó ti kọ̀ wọ́n náà nìyẹn. Ó ti kọ̀ wọ́n nìyẹn. So kán jọ kán tètè bá wa ṣe ọ̀nà yẹn. Ẹni tó bá ti ṣe ọ̀nà, ìdàgbàsókè àtètè wọ ibẹ̀ sí.
Á túbọ̀ bẹ̀ sí Wọ́n tẹ̀ ń sọ ní pé kò sí ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn rárá. Wọ́n níbi tí Ìbíkúnlé Amósùn tó ṣe ọ̀nà déńgbà náà, ibẹ̀ náà ló dáwọ́ iṣẹ́ dúró sí. Kò sí ọ̀nà ní agbègbè kankan ní Ògùn State. Èmi ò mọ o, èmi ò rí débẹ̀. Àwọn ibì kankan tí mo lọ, torí ìlú gómìnà Dàpọ̀ Abíọ́dún gan tí mo gbàbẹ̀ kọjá ńgbà tí wọ́n ń ṣe nǹkan kan ṣẹlẹ̀ ní express, àwọn gba ọ̀nà yà lọ́nà ṣàyàbì kan wọlé, wọ́n gbàbẹ̀, wọ́n ní à wọ́n tẹ̀ tọ́ka wọ́n nílé gómìnà yín nìyí o, pé Ògùn State kò sọ títì yẹn, títí àyè gbàwó lọ́wọ́ ni. Kì í ṣe pé bóyá tòró jẹ́ gómìnà ó kò gbóríṣẹ́ lọ lú ẹ̀, ó lọ fẹ́ ọ̀nà, ó ṣe kò ṣe bẹ́ẹ̀ pé bóyá ṣé kò sówó láti ṣe títì ni, àbí wọn àbọ̀ wọn jákúra láti ṣe títì lógùn State.
Ah, ẹ̀bẹ̀ látún máa bẹ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Second term lọ́wọ́ ẹ̀, kò sí third term.
Kò sí tọ́ta.
But ọmọ oyè dẹ̀ sì máa wà lẹ́yìn tán bá ṣe tán. So eléyìí tán bá ṣe òun ni wọ́n máa fi campaign fún the next one. Bí wọ́n tiẹ̀ wá fi campaign, ẹ̀tọ́ àwọn aráàlú òun ni wípé kí wọ́n gbádùn mùdùnmúdùn democracy tí gbogbo wa jọ ṣiṣẹ́ fún yìí. So kàn jọ Wọ́n ti rìn ní some time ago tán lọ inspect àwọn ọ̀nà tí àmótù tó ń ṣe kù.
Nígbà election bọ̀, nígbà tí election bọ̀.
Wọ́n ní àwọn máa ṣe àwọn ọ̀nà yẹn kí wọ́n tètè jára mọ́. Tán bá ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan per quarter àbí per year, bọ́jẹ̀tì míì náà fẹ́ kà ní 2024 yìí, eléyìí tó bá yẹ kán ṣe ń bẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní tick ẹ̀ ní díẹ̀díẹ̀.
Àbí ìtàn bá ti ṣe táwọn aráàlú sì rí pọ́n ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kán bẹ̀rẹ̀ sí ní Ó dáa.
Kán tètè ṣe àwọn ọ̀nà yẹn.
Ọlọ́run fún wọn ṣe o.
Àmín.
Àdúrà náà là ń gbà kọ́ ló bá ràn wọ́n lọ́wọ́. Ó dàbí pé afẹ́dé òkè lọ́hùn káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀, ọmọ alájẹ ni wá, káwa mú tàjé gbọ́ ní ṣókí. Tá a bá padà dé, ká ṣàlàyé tẹ̀síwájú ní ṣókí ní tó kù tá a fẹ́ mẹ́nu bà. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní abala ìtaadé. Ó ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìwòsàn ìlera. Ilé ìjọba ìpínlẹ̀ Èkó mọ̀ tún ti ilé ìwòsàn aládàáni kan pa ní ìpínlẹ̀ Èkó látàrí kíni? Wọ́n ní ẹ̀jẹ̀ tí wọ́n ń gbà sáré èèyàn, wọn ò ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, wọ́n sì tún fún àwọn èèyàn míì. Ọ̀rọ̀ ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tó tún ti pa ẹ̀, ó tún di ló dàbí bí àti bí ọdún tó kọjá àbọ̀dún yìí láti ń rí kùdìẹ̀kudiẹ àwọn ilé ìwòsàn yìí. Kí ibo la fẹ́ ẹbí ta ni? Jẹ́ ká tẹ̀kọ́ wò bẹ́ẹ̀. Ṣábì ìjọba ni, àbí àwọn tó ń dá ilé ìwòsàn aládàáni sílẹ̀, àbí Abẹ́bí aráàlú, àbí àìmọ̀kan tó aráàlú ló jẹ́ kí wọ́n máa kó sínú wàhálà báyìí?
Ẹbí gbogbo wa ni. Ìjọba lẹ́bi títí ẹ̀, àwọn tí wọ́n pè sí ààyè àti máa bójútó ẹ̀fámà, àwọn náà ní ẹ̀bi tiwọn. Kán tún túbọ̀ ṣe, wọ́n ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n kán túbọ̀ bójútó, because ó dàbí àwọn kùdìẹ̀kudiẹ yìí a sábà rí ní àwọn ilé ìwòsàn ìjọba, àwọn private yẹn ló ti pọ̀ sí jù.
Ló ti pọ̀ sí jù.
So kí ẹ̀fámà kan tanná sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ilé ìwòsàn.
ilé ìwòsàn Ṣé kán tó gba certificate, tẹ́ ẹ bá fẹ́ dá ilé ìwòsàn lẹ́ǹsìn, àwọn kan náà máa fún wọn níwèé láti dá sílẹ̀. Kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ rárá, ṣé wọ́n kọ́ lọ wo nǹkan tán níbẹ̀?
Ẹ wá wò ó, ṣùgbọ́n tí wọ́n bá kó tán bẹ̀rẹ̀, tí ó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó ń wò, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n wá ń ṣe lẹ́yìn àbẹ̀wò ńkọ́? So regular checks, monitoring ó yẹ kó wà, so that kó má jẹ́ pé ìgbà tán bẹ̀rẹ̀ lọ́n ṣe nǹkan tó dáa, ìgbà tán ti wá gbàwé tán, nǹkan tó wù wọ́n lọ́n ṣe. Báwo lèèyàn ṣe máa fúnyàn ní ẹ̀jẹ̀ tí kò wà screened? HIV, wọ́n lè ti pa rẹ̀ kó. TB, wọ́n lè ti pa rẹ̀ kò sí oríṣiríṣi àrùn STD, kò sí téèyàn ò lè kó lára unscreened blood. Kò yẹ kí.
Ẹ̀ wọ́n tún pè kọ́ ní hepatitis B.
B.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀. Kò sí nǹkan téèyàn ò lè kó ní ẹ̀jẹ̀ tí wọ́n bá screen.
Tí wọ́n Screen.
Kànjọ àwọn tí wọ́n ń bó iléeṣẹ́ ìjọba tó ń bójútó àti máa monitor àwọn ilé ìwòsàn, kí wọ́n túbọ̀ jára mọ́ iṣẹ́ wọn, kán ṣe bí iṣẹ́ wọ́n ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n kò tó, kán túbọ̀ ṣe sí i.
Ẹ bóyá àwọn sì lóṣìṣẹ́ tó pọ̀ tó náà ni kíjọba kúfẹ̀ kan gba òṣìṣẹ́ tó máa jẹ́ pé wọ́n á lè fọ́n ká gbogbo ìgboro láti máa mójútó, torí ó ti ń di gbọmọgbọmọ o lórí ọ̀rọ̀ ìlera. Akọ́gbọ́ kan wọ́n jẹ́ pé ọmọdékùnrin, ẹ má bínú ara lé, ọmọdékùnrin ó pàpà jáde láyé, ìyẹn Bright.
Bẹ́ẹ̀ ni.
Ìfúndàwátì.
Ó ṣe ni láàánú gan ni.
Ó ṣe ni láàánú.
Ó ṣe ni láàánú. Àti rí àyà rẹ̀ tán ló miss báyìí.
Àti rí,
Investigation ṣì wà ongoing on it.
bóyá ń gbà bóyá ń gbà tán ń gé e, bóyá jù dànù síbì kan ni, bóyá ti flush ẹ̀.
Private náà dẹ̀ ti gbé wá.
Ló ti gbé wá.
Kọ́lọ́hun kó ṣàánú wa ni. Àwọn míì nínú wọn ń ṣiṣẹ́ tó dáa o, ṣùgbọ́n àwọn tó jẹ́ quacks tí wọn kì í ṣe iṣẹ́ tó tó ojú òṣùwọ̀n yẹn, kí ìjọba bá wa torchlight kan mọ nǹkan tó ń ṣe. Even àwọn tó ń ṣe surrogacy, oríṣiríṣi ló ń lọ bẹ́ẹ̀ o. Kí ìjọba kó bá wa tọ̀nà sí nǹkan tó ń lọ bẹ́ẹ̀, kọ́lọ́hun kó ṣàánú wa.
Tó ìfúndàwátì bákan náà sì ni atúngbọ́ kan náà mi tẹ̀ tí gbìyànjú lórí ètò rárá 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 rárá. Jọ́ọ̀sì ni wọ́n ní Dr. Kékeré nke àbí Noah òkékeré àbí kékeré bí kan náà pé ìyẹn lọ ṣe operation. Kí ló lọ ṣe? Appendix.
Ṣé kidney kan?
Bẹ́ẹ̀ni.
Ó harvest kidney.
Ó harvest ẹ̀.
Kidney.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ ilé ìwòsàn aládàáni náà ni àbí gbogbo ẹ̀ lóríṣiríṣi. Kidney sọnù, ẹni tó lọ ṣe appendix, kidney sọnù pẹ̀lú ẹ̀, ẹni tó lọ ṣe appendix, ìfun sọnù. Eléyìí náà tún la tún gbọ́ yìí, ẹni tó ní pé wọ́n tún fún èèyàn lẹ́jẹ̀ tí wọ́n ṣàyẹ̀wò ẹ̀ dáadáa kán tán náà wò ó, àwọn aládàáni náà ni. Ohun tó wá paríparí ẹ̀, wọ́n ní auxiliary nurse. Irú ti intestine yẹn sìn, ó ní ó sọ pé gẹ́gẹ́ bí ìwádìí tán ṣe, wọ́n náà nurse tó ń bá ṣiṣẹ́, àwọn auxiliary ni wọ́n ń ṣe kọ́ṣẹ́mọṣẹ́ oníkíkọ́ṣẹ́ ìwòsàn lábẹ́ ilé. Wọn náà jọ ṣiṣẹ́, kò sí theatre nurse nínú wọn. Wọ́n sì ní dókítà náà ni òun ń ṣe surgeon, òun ń ṣe oníṣẹ́ abẹ, ṣùgbọ́n dókítà lòun, ó ṣàṣìṣe abẹ. Nǹkan tó wá ń fa gangan, àwọn tí a gbìyànjú láti gbé àwọn tó wà tó jẹ́ ẹgbẹ́ wọn
Ìjọ NMA.
NMA wá, wọ́n á ní wọn tòró wà ní ẹjọ́ àbó wà ní wọn àti wà ní ẹjọ́ bó wà ní ìwádìí.
Wọn ò lè sọ̀rọ̀ sí.
Àtúnpè aládàáni kó bá a dá sí i, ó ní pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ aládàáni ló ṣí mọ́ lórí yìí pé tó ń bá dá sí i pé ìjọba èmi náà ṣẹlẹ̀ ní ti ìjọba, gbogbo ẹ̀ ṣáà ń lọ lóríṣiríṣi, oníkàlùkù ṣáà ń sá lọ́tún lọ́sì. Ìkan tó wà tí ò jáde táwọn fi hàn wá, obìnrin náà ti jáde láyé, ó ṣe operation, ibi tó ti ṣe operation, wọn náà gbàgbé cotton wool sí nínú. Ṣé ló wá tóbi bíi yàrá tá à ní mọ̀ pé cotton wool eléyìí la mú dání tá a sì fi rán inú padà? Ńgbà tó máa pàpà ṣe kinní kan tó máa ṣe autopsy gan ló gbé jáde pé Cotton wool.
Olúwa.
Ọ̀rọ̀ ẹ̀ náà tí ìròyìn náà a kàn ń wẹ̀ pé ọ̀rọ̀ tí ń pọ̀ lórí àwọn kó má di pé oníkálukú máa káyà sókè pé ilé ìwòsàn ṣe lọ mọ́ wọn la ṣe ní pé ká, ṣùgbọ́n ìta ó ti hàn sí gbòòrò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn náà ká gbìyànjú láti rí i dájú pé ilé ìwòsàn tí ó ní òǹtẹ̀ gidi nínú, pàápàá jùlọ ilé ìwòsàn ìjọba, téèyàn bá lọ wákàtí púpọ̀ náà ń lò ń bẹ̀, ṣùgbọ́n káyàn wà láyé, kó lọ wákàtí púpọ̀ kó fi wà láyé, ṣé kò dára ju pé oníwákàtí ṣókíṣókí ẹ̀yìn ọ̀rẹ́yìn kó jáde láyé lọ?
Better.
Ẹ jẹ́ ká gbìyànjú láti tẹ̀lé ìlànà tí ó yẹ ká tẹ̀lé nípa ìlera wa. Ọ̀rọ̀ náà ló tó bá dé ọ̀nà lẹ́yìn owó, owó náà tún ni, lẹ́yìn owó, owó náà tún ni. Owó ní tóun bá sílé, kẹ́nikẹ́ni ó mọ̀ dábàá kankan lẹ́yìn o. Ní tìjọba tó gbòde lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ilé ìjọba àpapọ̀ wọ́n máa gbé àbá ìṣúnáwó ọdún 2024 lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti buwọ́lù. Ìrẹ́nà wá pé ₦26 trillion.
Olúwa o, àpèkánukò owó.
26 trillion.
Ṣùgbọ́n olóòtú, gbèsè ló bá dé.
Wọ́n ṣe bẹ́ẹ̀ pọ̀ tó wà ń bẹ́ẹ̀ sìn. A ní economist nínú wọn, a ní auditor nínú wọn, a ní accountant nínú wọn, a ní finance specialist nínú wọn. A ní tó túmọ̀ sí pé ọmọ bó ṣe máa san gbèsè, ọmọ bó ṣe máa ṣe expenditure, wọ́n ṣe máa ṣe recurrent wọ́n ti máa concurrent, gbogbo òyìnbó yẹn, ọmọ bó ṣe máa sọ gbogbo ẹ̀, bó ṣe máa yàn, bí ṣe máa pọ̀ ń gbòòrò. Ìyẹn tó lànà kan wa ẹ sọ̀rọ̀ ń sẹ̀ ló ń jẹ wọ́n àbí?
Oúnjẹ wọn.
Oúnjẹ wọn. Ṣé àgbẹ̀ tó fẹ́ lọ sóko tó yẹ pé àwọn ọ̀daràn wà ń bẹ̀ tó ń dúró lẹ́nu ọ̀nà tàbí kún káwọn mọ́kó kán kì wọ́n mọ́lẹ̀, báwo náà yẹ fẹ́ lọ? Ọ̀rọ̀ ààbò náà ṣe kókó. Ṣé náà ní gbogbo 23, 26 trillion yìí máa bá lọ? Wọ́n san gbèsè, wọ́n pèsè iṣẹ́, wọ́n pèsè oúnjẹ, ẹ̀rọ amúnáwá, ọ̀rọ̀ ààbò, inú ẹ̀ ní gbogbo 26 trillion máa lọ.
Èmi á kọ̀ bẹ̀ ìjọba ni pé ṣe rí, ó sound nice pé tán bá kọ́lẹ̀ 26 trillion, ó look big, ṣùgbọ́n nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí wá ná owó yẹn lèèyàn máa mọ̀ wípé àwọn nǹkan tó yẹ kán fi owó gan ṣe Wọ́n ṣe.
wọ́n ṣe. Bóyá wọ́n fẹ́ fìdí ọ̀rọ̀ tí Professor Reuben Abati sọ wípé ní Aso Rock, tí wọ́n bá débẹ̀ báyìí, àwọn àjọ̀nú kan wọ́n bẹ̀ tán máa ń kóyàn lọ́pọ̀lọ́ bóyá. Ṣùgbọ́n Fẹ́mi Adésínà sọ pé òun ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀ gbà tóun ló ń bẹ̀ o.
Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn nínú pé tó bá bring down cost of governance, ìjọba ṣe é ṣe. Ṣe mọ̀ pé àwọn House of Reps náà wọ́n tún lọ fẹ́ ra mọ́tò.
20 kìíní kan bílíọ̀nù.
Bílíọ̀nù.
Fún yàn kọ̀ọ̀kan.
Nínú owó yìí náà ló ti máa yọ òun náà ni kó àfikún ya jábà.
kò tí dòfin, Àbáni.
Nínú ìta à ń sọ pé kò sówó, kò sí tó ń ti yọ fuel subsidy, which is good for us, but economy yẹn ò tí ì balance débi pé owó 26 thousand náà Ó yà mí lẹ́nu.
Gbogbo ọlọ́ni mọ́tò tó ń lò ó. Wọ́n ti fẹ́ gba owó mọ́tò, wọ́n ṣọ́ mọ́tò gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ báyìí. Epo kékeré kọ́ ní sẹ́ pé tó ń lo jíìpù neighbor mi, ó ti ta mọ́tò ẹ̀. Ó wá ní láti ìgbà tó ti yọ subsidy, ààrẹ tó wà lóde yìí tó ti yọ subsidy, kò jẹ́ kó ń lo mọ́tò mọ́. Wọ́n ní tí ààrẹ tuntun dé, èèyàn ti ra ilé, ó ra ilé tó lé tenant jáde tó ń tún ṣe.
Òótọ́ ni.
Lẹ́yìn tí ààrẹ tuntun dé náà ni ó ṣe wá jẹ́ pé 5,000 àti wọ́n fi epo sí mọ́tò tiẹ̀ ní gómìnà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ò ṣe dáadáa.
Ọ̀bùn ikọ̀ ọkọ̀ kìrọ̀ mọ́ ní.
Tó ẹ̀yẹ́rẹ́ lé àti ní ká máa yẹ kí ni ká máa fojú sọ́nà 26 trillion tó eléyìí ló ga jù pátápátá ní gbogbo bọ́jẹ́tì tèmi tí lóde Nàìjíríà, 26 trillion ẹnu la fi ń pè ó. Ṣùgbọ́n wàá sọ kinní kan, wọ́n ní bọ́jẹ́tì wa máa jẹ́ January to December.
Ìyẹn dáa.
Bá a ṣe ń ṣe ń gbà yẹn, kì í ṣe oní supplement mọ́, oní supplementary budget mọ́. Wọ́n ní bọ́n ṣe máa, wọ́n ní oníṣòòṣe ni gbarangandan òun náà máa ṣe. Wọ́n sì ti yànnà náà bí owó yìí bí yóò ti lọ, bí wọ́n ṣe pèsè owó wọlé, iye tí dọ́là wà tó máa gbé sí ó ti wà ńbẹ̀, àti pàápàá iye tí wọ́n máa ta epo wa. À ń gbàládùra tó wọ́n fi dá wa lójú pé tó máa di 2024, 1.7 kinní kan million barrel ní a máa máa pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà fúnra wa. Wọ́n wá sọ kinní kan tó dùn mọ́ mi nú, kò sí exchange crude oil mọ́.
Ah, Ọlọ́run àfọwọ́ ṣe.
Ẹ ra crude oil ni ìwọ́n tó bá fẹ́ lọ, o fẹ́ lọ refine ẹ̀, wàá o máa ra crude oil ni.
Wàá wá lọ refine ẹ̀.
Wàá lọ refine gbogbo èròjà tó pátápátá tó wà ní crude oil, kó yọ kó mọ tàbí o fẹ́ tà.
Ìyẹn á dáa o.
Kì í ṣe pé wàá gba crude oil, wàá wá dá epo padà níye tó tún wù wá tó wù ẹ́ láti tà fún wa.
Fún wa.
Wọ́n ní kò sáàyè yẹn mọ́.
Ọlọ́run á fún wọn ṣe.
Ó dáa náà, ẹ wò ó, ẹ̀yin ará ilé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lábala ìtabadé yìí o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa, iṣẹ́ tó Olúwọba tó rán wa, tó fi rán wa. Mo láwọn obìnrin la fi ṣe lónìí ní ṣókè. Ẹ jẹ́ káwọn tán ní fún wa ní agbára tá a bá padà dé, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ, àwa sọ àbọ̀ságbàmí ẹ̀ gangan. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ̀yin ará ilé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A ṣe àyájọ́ ọjọ́ àwa girls. So àwa girls náà la wà lórí ètò lẹ́nu yìí, torí èmi tẹ̀ ń wè girl ní mi ń gbà kan kí n tó di kíni lady. Ẹ̀yin tẹ́ ẹ kíkẹ́ lọ́mọ náà girl nígbà kan kó tó di lady. Ní báyìí, a ṣe àyájọ́ àwa ọ̀dọ́, àwọn obìnrin. Wọ́n ní invest in girls' rights, our leadership, our well-being, ní tí a fẹ́ ṣe ní ìfara ní ṣókí báyìí fẹ́ ṣe. Wọ́n ní mímójútó àwọn ẹ̀tọ́ ọmọbìnrin láti jẹ́ aṣáájú nínú ẹ̀ ní àlàáfíà gbogbo wa pátápátá ló wà ní. Ẹ jẹ́ ká kọ́ kí ni ó bá Girls Day, kí ló bá wá?
Àjọ United Nations General Assembly, December 19 ni wọ́n gbé kalẹ̀ ní ọdún 2011 ni wọ́n dá lábàá pé October 11 yẹn ò ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ àti máa appreciate àti máa celebrate àwọn ọmọbìnrin. Of course, àwọn ọmọkùnrin náà ní tiwọn.
Wọ́n ní tiwọn.
May 16, I guess, 16 or 17, May 16. So wọ́n kọ́kọ́ máa ṣe irú ẹ̀ ní ọdún 2012 láti sọ wípé àwọn ọmọbìnrin wa, ká bẹ̀rẹ̀ sí ní mójútó wọn. Kí ni àwọn nǹkan tó ń jẹ́ ìpèníjà fún wọn? Kí ni àwọn nǹkan tí a lè ṣe láti dáàbò bo ẹ̀tọ́ wọn? Nítorí obìnrin tí a bá tọ́jú wọn, àwọn náà máa di ìyá lọ́la. Wọ́n ní the hands that rock the cradle rules the world. Tí a bá bójútó àwọn ọmọbìnrin wa, a sì máa rí kékeré inú wọn tó ń lóyún ní ìgbà tí ó yẹ kán lóyún. Abortion máa pọ̀. Out of school children tí àjọ UNICEF pè pé bíi 10 million ló wà Nàìjíríà, á jù bẹ́ẹ̀ lọ o, nítorí pé àwọn nǹkan tó yẹ ká bójútó, à bójútó. So then defilement, female genital mutilation, child forced marriage á pọ̀ sí i tí a bá tètè bẹ̀rẹ̀ sí ní sọ nípa ẹ̀tọ́ àwọn ọmọbìnrin.
Ìdí ẹ̀ náà ṣe gbé kalẹ̀.
Ṣé rárá tó máa ní pé kí àwọn láti máa mọ ọmọbìnrin lọ ilé ọkọ lẹ́yìn ọmọdé pínísín, tó máa fi pọ̀ ní pé nígbà tẹ́ ẹ̀ bá ti mójútó ìyá, ìyá náà ní ọdún mélòó ló mú lọ ilé ọkọ? Tẹ́ ẹ̀ bá rán ọmọ yín láti kàwé, láti mọ pàtàkì tó wà nínú ìwé, á dàbí pé ìwé mélòó lèmi náà kà, kí ni ẹ mo ṣáà ń pawó, mo ṣáà ń ṣe gbogbo ẹ̀. Màmá ọ̀rẹ́ mi kan, gbogbo ọmọ tó bí pátápátá, àfi tí ò gbé lákàtà ẹ̀ báyìí, méjì nù wọn péré wọn ló kàwé kọjá secondary school. Gbogbo àwọn yòókù primary six ni.
Olúwa.
Ẹ jẹ́ ká gbà bí ká tó wá gbà bí ìwọlé. Wọ́n ní pé ẹ ti sọ ohun tó báyìí dé. Ǹjẹ́ ìbuwọ́lù kan wà láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àgbáyé wípé eléyìí la máa ṣe ní àkókò báyìí, tó bá dé àkókò báyìí, àtúngbà àwọn ìgbésẹ̀ báyìí? Ǹjẹ́ ìbuwọ́lù kan wà?
Oríṣiríṣi ìbuwọ́lù ló wà nípa àti máa dáàbò bo ẹ̀tọ́ Ọmọbìnrin.
ọmọbìnrin. Ọmọbìnrin.
Ọmọ generally, Child Rights Act wà tó sọ wípé àwọn ọmọ wọn nẹ́tọ̀ọ́ sí protection, care, love, education, family support.
Education.
Ìyẹn wà ní àjọ àgbáyé tó yẹ pé Nàìjíríà náà bọwọ́ lù pé àwọn faramọ́ pé àwọn máa Mójútó eléyìí.
Bọwọ́ lù ú. mójútó àwọn nǹkan.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú àwọn state tó wà ní south, wọ́n ti bọwọ́ lù pé àwọn máa tẹ̀lé. Àwọn ti north, very few ló ti bọwọ́ lù. À ń wò pé Ìlà oòrùn no, south tí kò east pọ̀ mọ́, but àwọn north tó wọn tí kì í ṣe gbogbo wọn Lọ ti darapọ̀ mọ́.
àwọn tí ìlà oòrùn kọ́? Okay, south, south, ló ti darapọ̀.
So ìdí ẹ̀ ni
pàápàá jùlọ ní àgbàlẹ̀ irú èwo nù ẹ̀ nípa fọmọfọ́kọ.
bíi Fọ́ọ̀sì fọmọfọ́kọ ní àsìkò tí ò tọ́.
Tí ò tọ́.
Under age children, ọmọ tó bá Ìdábẹ́ ó sì ń wọ́pọ̀ nítorí pé wọn ò tí ì bu ọwọ́ lù pé àwọn support ẹ̀ as child rights.
ìdábẹ́.
Tí wọ́n bá support ẹ̀, á lè easier. Ẹlòmíì ò tí ì gbà pé ọmọbìnrin ọmọ ni, wọn ò rán wọn lọ sílé ìwé. Tí wọn ò bá dẹ̀ rán wọn lọ sí ilé ìwé, wọ́n ní ìran mẹ́ta kò ń tòṣì.
Ìyẹn tán bá tó dáadáa.
Tán bá tó dáadáa. Bí a bá tó dáadáa, ìran 10 tó ṣì.
Wọ́n tó ṣe.
Torí ẹ̀ ni a ṣe ń sọ pé gbogbo òfin irú ní ìpínlẹ̀ Èkó yìí, ìjọba gbé òfin kan kalẹ̀ ńgbà kan tán sọ pé ọmọkọ́mọ tí wọ́n bá rí tó ń rìn kiri àdúgbò ní time tó yẹ kó wà ní school, wípé irú òbí bẹ́ẹ̀, àwọn school based management committee kí wọ́n bá wọn máa fojú sí, ìjọba máa béèrè ẹjọ́ lọ́wọ́ irú àwọn òbí bẹ́ẹ̀.
ẹ wà mú bí
Ó dẹ́kun gbà kan, ṣùgbọ́n a sì tún rí díẹ̀díẹ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan tó yẹ pé àwọn ọmọ sì ń kiri nígbà tó yẹ kán wà ní school. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So tí a bá fẹ́ dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọ obìnrin wa, education is key, empowerment is key. Ọmọ mi kò ní ọpọlọ láti kàwé. Bó bá jẹ́ iṣẹ́ náà la fẹ́ kó kọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ka
kó ní primary, basic education.
primary and Secondary. Ó tó sọ pé òun fẹ́ lọ kọ́ṣẹ́, because ìwọ tó fẹ́ ṣe tailor, ṣé ò ní ṣe measurement ni?
Basic education. Wọ́n fẹ́ ṣe bàtà.
Ó fẹ́ ṣe bàtà, wàá sì ṣe measurement ẹsẹ̀ ẹni tó fẹ́ ṣe. So kó sì kọ́kọ́ parí dé secondary school náà kó tó wá sọ pé ok, vocational school lòun fẹ́ lọ o, bọ̀ kó kàwé. Recently, Senator Orji Uzor Kalu ó gbé àbájáde kan jáde pé ọmọ tí òbí tí ò bá rán ọmọ ẹ̀ dé secondary school level, kí wọ́n either jẹ wọ́n níyà, kan fine wọn tàbí kan jail wọn. Èmi ò rò pé jailing will solve the problem, nítorí pé tá a bá wo prison ni wa, ọgbà ẹ̀wọ̀n, Ó ti kún àkúfàyà, awaiting trial ló pọ̀ jù.
ó ti kú mi.
So bóyá kán sọ pé community service, kán padà lọ sí school, bóyá kán gbá school, bóyá kán paint ẹ̀, bóyá kán ṣíà àwọn school tí jẹ́ òtó, bóyá kán ní irú òbí bẹ́ẹ̀ Kó ṣe mọ́tíà Ẹ ṣe, bóyá ìyẹn á tún jẹ́ kí kóríyá wà kán lè rán ọmọ lọ sí school.
kó lọ ṣe é. tàbí kó lọ ṣiṣẹ́ ọlọ́dẹ ń bẹ̀.
So òfin wà lóríṣiríṣi.
Àkàntì rí nǹkan tí wọ́n fìyà ẹ̀ jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rí nǹkan kan tó fi jófin.
Àti rí nǹkan, bẹ́ẹ̀ni.
Tó fi jófin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní èyí tí wọ́n ṣe ní tó kọjá yìí, kí ni gẹ́gẹ́ bí kí lórúkọ àjọ yín yẹn náà?
Network of Reproductive Health Journalists Nigeria.
Ní ti ìpolongo wo láì pé ìpolongo yìí, àwa tá a kàn wà ní ọ̀rọ̀ journalist nìkan la mọ̀ ń pẹ̀, nígbà gbègbè mi sì wọn mọ̀ ń pẹ̀, ilé ìjọsìn mi wọn gbọ́n kankan ń pẹ̀. Kí ni ìgbìyànjú àkìtìyàn yín láti jẹ́ pé girls day, International Girls Day, Child Day, ó jẹ́ nǹkan tí àwọn èèyàn mọ̀? Irú títọ́ ọdún yìí sì pẹ̀lú àkórí tán fún yìí, àlàáfíà wa náà ló ń gbìyànjú láti jẹ́ ká ní, àbí? Kí làwọn ìgbìyànjú tí ẹ̀ ń ṣe pẹ̀lú láàrin ara yín àti pẹ̀lú ìjọba tó máa fi pé ó máa dé ọ̀dọ̀ ìjọba, dé ọ̀dọ̀ local government chairman náà, tó máa fi dé pé àwọn ará àdúgbò máa mọ pàtàkì àyájọ́ yìí?
Ṣe rí kí ó tiẹ̀ tó tó ọjọ́ yìí láti máa ń lọ sí public secondary school láti promote menstrual hygiene láàárín àwọn ọmọbìnrin, torí ẹlòmíì ó sì ń lo aṣọ.
Aṣọ, wọn lo tissue paper.
Wọ́n lo tissue. So ìyẹn ó wà ní àjọ àpéyà ká sensitize wọn. A dẹ̀ máa ń pín àwọn educational and instructional kìíní, àwọn Materials pé láti ṣàlàyé.
materials.
So irú àyájọ́ ọjọ́ October 11 yẹn, àwa náà darapọ̀ mọ́ another civil society organization tí wọ́n pe àwọn ọmọ jọ ní SUBEB ní Maryland ńbẹ̀ yẹn láti sọ fún àwọn ọmọ pé ẹ̀yin ní ọjọ́ ọ̀la. I encourage wọn láti rí i pé wọ́n ní information, because ọmọ tí ò bá ní information kò ní mọ nǹkan tó ń lọ ń gbòòrò, kò ní mọ̀ pé òun fúnra òun leader ní lọ́la, kò ní mọ̀ wípé àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ òun rèé. So yàtọ̀ sí yẹn náà, a tún ṣe a gbé statement jáde láti tún rọ àwọn ìjọba pé kàn jọ ẹ̀ kàn create safe space fún àwọn ọmọbìnrin. A fẹ́ kí àwọn ọmọ kẹ́rù máa bà wọ́n láti lọ sí school nítorí wọ́n máa jí wọn gbé ní school ni o, àbí nítorí nǹkan kan máa ṣẹlẹ̀ sí wọn ni o. The school environment should be safe. Ó safe ní apá bíbáyìí, ìyẹn ní south, ní Lagos, but àwọn tó wà ní Òkè Ọya, the northern part, Chibok girls are still there.
Òkè Ọ̀yà. Dapchi girls.
Dapchi náà wọ́n sì wà ń bẹ̀. Àwọn ọmọ university Zamfara náà sì wà ń bẹ̀.
No, they are now Chibok women.
Ẹ ṣe wọ́n ti di women, because Leah Sharibu náà ó sì wà ń bẹ̀.
Dapchi women.
So ìyẹn la fi ń ṣe statement yẹn pé àwọn gbogbo àwọn tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ wa, wọ́n lò ó ní gbogbo àwọn stations wọn, radio, TV, online, pé láti sọ pé ká bẹ ìjọba kàn jọ, ọmọbìnrin òun ló máa di ìyá lọ́la, kí wọ́n rí i pé wọ́n dáàbò bo schools. Schools are safer for children to go to, pé ẹ̀rù ò bà wọ́n, àwọn ajínigbé wọn ò wọ inú iléèwé wa kán jí àwọn ọmọ gbé mọ́. Then a tún wá ń sọ pé a tún wà open láti darapọ̀ mọ́ other partners, which ta ti ń ṣe, láti tún continue láti máa sensitize àwọn ọmọbìnrin wa pé ẹ̀yin lọ́jọ́ ọ̀la, ẹ kàwé. Ẹni tí ò bá fẹ́ kàwé, tó bá jẹ́ iṣẹ́ ló fẹ́ kọ́, kó sì kọ́kọ́ ní the basic education, primary school, secondary school. Tó bá wá sọ pé òun ò lọ síwájú mọ́, ó ti wà òkè, ṣùgbọ́n kó kàwé. Then tá bá wá rí ọmọ tó tiẹ̀ ti wá lóyún, bóyá ṣe mọ̀, Ó ti ṣàṣìṣe yẹn, àwọn schools wà here and there tí ó sì lè padà sí láti tún lọ brush up.
Ó ti ṣàṣìṣe.
Mo mọ̀ pé Lagos State Government ní school kan ní side Àgbọ̀wá tí àwọn tó jẹ́ pé àwọn adult education náà tún wà, tó ń sì lè padà pé ok, mo tẹ̀ tí wá lóyún, mo ti bímọ. Àwọn ò fọwọ́ sí pé kàn ṣe oyún o, because a lè pàdánù ọmọ yẹn, ká tún pàdánù oyún inú. So ẹ jẹ́ kó bí, kó dẹ̀ padà sí school, kọ́ ọmọ yẹn lọ kàwé, because tó bá kàwé, á tún ní empowerment, ìgboyà, investment in them láti máa tọ́ wọn pé à ẹni leadership skill. Ọmọ èèyàn ni o, èèyàn ló bí Òkòǹjò ńlẹ wá, èèyàn ló bí yín, èèyàn ló bí èmi náà. Tí mi bá kàwé tàbí tí wọn rán wa débi tó yẹ kí adé yìí, mi rò pé a máa wà níbi tá a wà yìí. So òun náà làwa náà tún fi mentor Àwọn ọ̀dọ́.
àwọn tó ń bọ̀ lẹ́yìn.
And mo ní àwọn tó wà under my own Personal mentorship àti àwọn mentorship àwọn members wa pé ká bẹ̀rẹ̀ sí ní groom àwọn young girls into believing in themselves àti become a better person and invest nínú àwọn ọmọbìnrin nítorí ọjọ́ ọ̀la, pé a fẹ́ kí wọ́n máa wà kán lóyún, maternal mortality máa wà high tí àwọn ọmọ yẹn tí wọ́n bá wà exposed as an adolescent sí nǹkan tí ò yẹ kán wà exposed sí. A dẹ̀ mọ̀ pé internet rẹ̀, bí wọn kọ́ wọn lé Wọ́n á mọ̀ ń bẹ̀.
náà mọ̀ ń bẹ̀.
So là ń sọ fún wọn pé use the internet positively, don't use it negatively, láti wó wọn ní agbára.
Tó ẹ ó ní kì í pọ̀, kì í dùn kó pọ̀, wọn ní ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ó dá mi lójú pé a ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nípa nǹkan tí Kíkẹ́lọmọ Òdúyìnbó tí ó bá wa sọ nípa àyájọ́ ọjọ́ ti àwọn obìnrin títọdún yìí. Ohun tó sì wùyàn láàyò náà ni pé ká rí dájú pé a kọ́ àmójútó àwọn ọmọ wa obìnrin kí wọ́n lè, torí adarí ọ̀la ni wọ́n, ká lè káwa gan lè gbé ìgbé ayé àlàáfíà. Mo máa ń sọ̀rọ̀ kan yìí pé ta ló lè rí ìyàwó Bọ́lá Ahmed Tinubu kó pè ní àjẹ́? Àwọn tó bá tòṣì ló ń pè ìyàwó wọn náà ń pè, obìnrin tó bá tòṣì, tọkọ ẹ̀ tòṣì, náà ń pè ìyàwó ẹ̀ lájẹ́ o. Bákan náà ní abiyamọ tí àwọn ọmọ ẹ̀ ò bá rí ṣe, tó jẹ́ pé wọ́n ṣáà ń pa káàkiri, náà ń pè lájẹ́. Ta ló lè rí ìyá mọ́gàjì kó pè lájẹ́? Ẹni tó bá lówó, tó nífọ̀n, tó lè kánná, tó ṣe dáadáa, ẹni tí ò tán mọ́ gan á pè lọ́mọ. Bí ọ̀rẹ́ mi kan ní Radio Lagos, ó lóun ìyá Obama, ìbápẹ̀rẹ̀ níyà kinní kan bì kan. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ṣe rí náà lélẹ̀. Ẹ jẹ́ ká rí dájú pé àmójútó àwọn ọmọ obìnrin wa àtọmọkùnrin náà, gbogbo náà ló ṣe pàtàkì, ló ṣe kókó. Nítorí tagbéyẹ̀wò lónìí ó ní ṣe pẹ̀lú àyájọ́ ọjọ́ ọmọbìnrin lágbàáyé, tó sì mọ̀yàn láàyò pé ẹ̀ ká mójútó wọn, mímójútó wọn, torí pé ọ̀nà àṣíwájú lọ́la. Ìyàwó gómìnà Oyèbánjí, olùkọ́ni ní UI nìbàdàn, senior lecturer, olùkọ́ àgbà ní níbẹ̀. Tí ó bá yẹ pé kò ṣe dáadáa ni, táwọn òbí ò bá mú ẹ̀kọ́ lọ́kùnkúndùn, ṣé Oyèbánjí gan tiẹ̀ wọ́dọ̀ ẹ̀? Bàbá tó bí Oyèbánjí gan ò lè jẹ́ kọ́ ọmọ fẹ́ni tí ó kàwé. Mo fi ṣàpẹẹrẹ ni. Ẹ tún wo gómìnà Sanwó-Olú nípínlẹ̀ Èkó, ẹ wò ìyàwó wọn. Tó bá jẹ́ pé ọ̀nà kàwé dójú ẹ̀ ni, bó kì í ṣe pé òun wò ń jọ́ tó máa fẹ́ Sanwó-Olú pé ó máa di gómìnà lọ́la. Ọjọ́ ọ̀la gbogbo wa, Ọlọ́run ọba ló mọ̀. Ṣùgbọ́n káyọ̀ pé lọ fẹ́yàn kan tó jẹ́ pé kò jákúnra, àwọn òbí ò ṣe kinní kan, nígbà tó bá máa fi di gómìnà, kó tó di gómìnà gan, á ti sọ di màmá alé, ayàfẹ́ ni tó ṣe kíni tó ṣe é fi hàn láwùjọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ipò wa ẹlòmíì ò ní gbà.
Àmín.
Iṣẹ́ wò ní dìtẹ̀ni ẹlẹ́ni. Ọmọ wa gbogbo pátápátá báyìí la máa jọlá, la máa jọrọ̀. Gbogbo ọmọ tí Ọlọ́run fi sí àkàtà wa, àti tá a fẹnu bí àti tá a fara bí, Ọlọ́run Elédùmarè á jẹ́ kí iṣu ọmọ kó jiná fún gbogbo wa láti jẹ. Àìní jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Final shot ẹ tẹ́mi bá dágbére, àwọn afún ní final shot kí àfidágbére láàrin ìṣẹ́jú kan títí ìgbà mìíràn tẹ́ máa bí mi Adéjọkẹ́ pàdé. Àwọn lè má wà ń jọ mi o. Ní àkótán, kẹ́tọ́ dágbére fúnra lé, kí ni ìmọ̀ràn ní àárín ìṣẹ́jú kan ká dágbére lórí ètò?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú àwọn ọmọbìnrin wa. Ògo wa ní ọ̀la ni wọ́n. Ẹ jẹ́ ká dẹ́kun kí a máa pierce ọmọbìnrin. Stop female genital mutilation. Ẹ jẹ́ ká má gbé wọn pé ẹgbẹ́ ẹ ti marry, ẹgbẹ́ ẹ ló mówó wálé, ká ní kán lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ má jẹ́ ká ṣe. Tá a bá ró wọn ní agbára, wọ́n á dogun, wọ́n á digba, wọ́n á dọgbọ̀n fún wa ní ọ̀la. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, àtọkùnrin àtobìnrin wọn, gbogbo wọn náà wúlò, ṣùgbọ́n àyájọ́ tí ọmọbìnrin là ń ṣe yìí, ẹ bá wa tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni, títí ọjọ́ mìíràn, ọjọ́ rí tí a bá pàdé.
Ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.